Wonders they say e shall never end. Hey, Mama Mohbad, e don finally burst. My people, no be small thing o. Make una come hear wetin dey come out for Mama Mohbad end. Make una do well to watch this video from beginning to the end so that una go use una ear hear am say the worst has finally happened. But before then, I still remember una humble girl Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Mo máa ṣe é.
Sùúrù.
Ẹgbẹ́ kó kúrò bẹ́ẹ̀, wọ́n ti dẹ́ pàkútẹ́lẹ̀ fún wọn lọ́wọ́ ìyá Mohbad.
Ní sùúrù.
Ẹgbẹ́ kó kúrò bẹ́ẹ̀, wọ́n ti dẹ́ pàkútẹ́lẹ̀ fún ẹ. Ó yẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní. Ó yá, máa wá padà máa mú ìyá Mohbad mọ́ra sí i.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ìyá Mohbad, ibi tó wà lọ́wọ́.
A máa Onílé kí ló dé?
Ẹgbẹ́ kó kúrò bẹ́ẹ̀, set up Mo sọ fún ẹgbà yẹn, mo ní ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí.
Ní sùúrù, ní sùúrù, dákun.
Ikú ọmọ pẹ́ẹ́sì tó Sísá Tẹ́ni, àwọn olórí burúkú yìí wọ́n lọ dè ìyá Mohbad mọ́bì kan.
Dákun.
Wọ́n lọ dè ìyá Mohbad mọ́bì kan. Orí iṣẹ́ ààrẹ di tí ìyá Mohbad wà. Olórí burúkú abiyamọ oníjẹkújẹ. Ìyá Mohbad, oúnjẹ máa bà ayé ẹ jẹ́. Ìjẹkújẹ máa bà ayé ẹ jẹ́. Olórí burúkú obìnrin ni ẹ́. Olójú kòkòrò ni ẹ́. Wọ́n gbé ẹ sínú ilé ńlá, ò mọ̀ pé set up ni fún ẹ. Báwo ló kí ló dé tẹ́yìn ìyá yìí ya oníjẹkújẹ báyìí? Fi ibẹ̀ yẹn sílẹ̀ kúrò nínú ilé tó wà yẹn. O ò ní tẹ́lọ́rùn. Bọ́sẹ̀dé, o ò ní tẹ́lọ́rùn. Mo dẹ̀ bẹ́ sọ títí. Mo bẹ́ sọ títí, Bọ́sẹ̀dé, kò ní tẹ́lọ́rùn. Kò ní tẹ́lọ́rùn. Ìyá Mohbad ò ní tẹ́lọ́rùn. Ibi tó di ẹ̀ mọ́ yẹn, ó ti jábọ́. Ó ti jábọ́ kọjá àyè. Tó bá bọ́ ń bẹ̀, iṣẹ́ òlọ́kì. Tó bá bọ́ ń bẹ̀, iṣẹ́ lọ́kì. Èmi tí ò yẹ kó bájà ló bájà. Ẹni tó bá rí rìkọ́dì, kọ́ bá mi sọ fún ìyá Mohbad, tílẹ̀ bá ti mọ́ lọ́la, kó kó ẹrù ẹ̀ kúrò nínú ilé iṣẹ́ ààrẹ èdè olórí burúkú tó jókòó sí yẹn. Olórí burúkú ọmọ ẹ̀. Ah, ìyá Mohbad, tí bá ṣe èpè fún ẹ, èpè yẹn máa mú ẹ. Ó fi àwọn ọmọ ẹ sílẹ̀, ìkọ́nù wọn kú, òtún kẹ́kọ̀ọ́, òtún sì ń jẹ̀jẹ̀kújẹ olórí burúkú kiri. Ọgbẹ́ sórí iṣẹ́ ààrẹ jì, inú ẹ ń dùn, inú ẹ ń dùn. Ó mọ̀ pé set up ni fún ẹ. Ó mọ̀ pé set up ni fún ẹ. Ó wá ń jábọ́, ó ń jábọ́. Ah, ìyá Mohbad, ó ti balẹ̀ jẹ́ torí jẹkújẹ, torí jẹkújẹ. Tó bá bí ẹ̀dá tó bá tó bẹ̀, ìyá Mohbad, má di ẹrù ẹ kó kúrò nílé yẹn. Kó rò pé ó ti rí duplex, wọ́n fi ẹ́ sí duplex, inú ẹ̀ ń dùn àbí? Ah, abiyamọ tí ò bá ti ní tẹ́lọ́rùn, abiyamọ tí ò bá ti ní tẹ́lọ́rùn, kan tó ju ẹ̀ màmá rí lélẹ̀. Mo ti bá yín tẹ̀sẹ̀ bọ oṣù kòkòtò kan náà. Tẹ́ bá pa mí, tẹ̀mí mi bá bọ́ sí i, màá mọ̀ pé I fought and fought. I will now face all of you. Anti-justice and justice, I will face you now. I will now be underneath. Màá wá máa ṣiṣẹ́ lọ́tún, màá máa ṣiṣẹ́ lọ́sì. Ẹ wá ní rí justice yẹn gbà. Tẹ́ bá rí gbà, ẹ fi kárẹ́ mi nímú. Tí ẹ bá rí justice yẹn gbà, ẹ fi kárẹ́ mi mú. Mohbad, lọ sùn, ó lóbì. Mohbad, lọ sùn, ó lóbì. Tí ẹ bá rí justice yẹn gbà, kẹ́mi kó nǹkan tó wà lọ́wọ́ mi lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ wá gbà lọ́wọ́ mi. Tẹ́ ẹ bá rí justice. Ìyá Mohbad, mo máa gbé kọ́ọ̀lù, mo máa gbé ibi tó wà lọ́wọ́lọ́wọ́ ìyá Mohbad.
Ní sùúrù. Ní sùúrù.
Ẹgbẹ́ kó kúrò bẹ́ẹ̀, wọ́n ti dẹ́ pàkútẹ́lẹ̀ fún ẹ. Ó yẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní. Ó yá, máa wá padà máa mú ìyá Mohbad mọ́ra sí i.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ìyá Mohbad, ibi tó wà lọ́wọ́.
A máa Onílé kí ló
Ẹgbẹ́ kó kúrò bẹ́ẹ̀, set up
Báwo ló ṣe lè wà? Bàbá yẹn kúkú kọ́ ló mọ̀ ẹ́, bàbá yẹn kọ́ ló pè ẹ́, ìwọ ló lọ pé bàbá yẹn. Ó wá lọ ṣe lóore. Ṣé oore orin tó wá kọ lọ́dọ̀ ẹ tí wọ́n ya picture ẹ̀, tí wọ́n sọ picture ẹ̀ sórí net, tó bẹ̀rẹ̀ sí fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́, ṣé yẹn lóore ni? Oore tó ṣe tó fún bàbá ń kọ́bọ̀, tó ń rojọ́ bàbá káàkiri pé ẹ ó kọrin, ṣé ọwọ́ ẹ ní kinní kan wà ní ṣọ́wọ́ ẹ ní lágbájá? Kí ló dé tó fi bàbá yẹn lọ́rùn sílẹ̀ kó jẹ́ kó máa mọ̀nà mẹ́ peacefully kó tó lọ wá pé dandan dandan kó wá kọrin? Ìwọ ló mọrú ọ̀rọ̀ tó bá bàbá yẹn sọ tí bàbá yẹn fi gbàṣẹ lẹ́nu láti kọrin. If not, bàbá ò yẹ kán kọrin ní time yẹn. Ó wá gbé bàbá yẹn sáyé, ó dáyé bàbá yẹn láàmú, ẹ ya picture wọn, ẹ ṣe báradàradà, ó tún wá ń capitalize lé lórí láì fún bàbá yẹn ní èpìnì olóòpá kọ́bọ̀ nú orin, ó tún wá ń ba bàbá yẹn láyé jẹ́. Láti bọ́lọ̀ ṣe máa bẹ̀ láyé jẹ́ nìyẹn tọmọtọmọ.
Gbogbo nǹkan tó bá ṣe nọ̀rọ̀ bàbá Mohbad bẹ́ẹ̀ lọ́lọ́run Elédùmarè ṣe máa san fún ẹ. Àdàbí tó bá ṣe dáadáa ló kù. Wá dúró owó tó gbà lórí ọ̀rọ̀ Mohbad. Wá dúró owó lẹ́ni wá àti ní ẹ dáwó báyìí o, ẹ dáwó fẹ́lẹ̀ yìí, ẹ dáwó fún tọ̀hún o, inú àkáǹtì ẹ ló dẹ̀ ń lọ. Gbogbo owó tẹ́lẹ̀ fún bàbá Mohbad kì í ṣe pé ó gbá àkáǹtì bàbá Mohbad lẹ̀. Ibi inú àkáǹtì ẹ ló ń lọ. Tó bá lọ inú àkáǹtì ẹ tán, ìwọ ló mọ iye tó máa remit lórí platform ẹ fún bàbá Mohbad. Ṣé o ṣàkáǹtì fáwọn tó ń dáwó yẹn fún ẹ lórí platform ẹ kó tó máa béèrè accountability lọ́wọ́ bàbá? Àwọn èèyàn ṣe burú báyìí ná. Ṣùgbọ́n ẹ̀yin inú Ọlọ́run o, àti wọ́ o, àtàrífà ni o, àti bọ́sùrà ni o, àti Yọ̀mí ni, ẹ̀yin inú Ọlọ́run. Torí pé ẹ̀yin náà máa kábàámọ̀ tiyín. Ẹni tí ò dẹ̀ tí ì kú kò tí ì mọlẹ̀ tí ó mọ̀la. In tó ṣẹlẹ̀ sí bàbá kò sẹ́ni tó tí ì mọ ẹni tó tún kàn. Kọ́lọ́ má jẹ́ ká burú kàn wá ni. Bàbá tó kàn kọ́ lè Elédùmarè kó bá a dòróró ìtura sínú ayé wọn. Ṣùgbọ́n èyí tẹ́ ń bú bàbá lónìí o, ẹ̀ tí mọ̀ tí ó ṣẹlẹ̀ sí yín, ẹ̀ tí mọlẹ̀ tí ó mọ̀la o. Ẹ̀ ìmọ̀lẹ̀ tí ó mọ̀lẹ̀, ẹ má castigate bàbá yìí o. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀. Ẹ fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀. Òrìṣà tó ò bá lè gbè mí ni, wọ́n ní ṣe mí bó ṣe bá mi. Tẹ́ ẹ bá lè ran bàbá yìí lọ́wọ́ mọ́, ẹ fi sílẹ̀. Ẹ yé dà láàmú mọ́. Each day tẹ́ bá dẹ̀ ti ń da bàbá yìí láàmú, lọ́lọ́run máa máa dà yín láàmú. Lágbára Ọlọ́run. Ìjọ́kíjọ́ tẹ́ bá ti ń sọ̀rọ̀ bàbá yẹn, gbogbo ìgbà tẹ́ bá ti ń sáré kiri lórí ọ̀rọ̀ bàbá yìí, Ọlọ́run máa máa sáré burúkú kiri lórí ọ̀rọ̀ ayé tiyín náà ni. Ẹ fi bàbá lọ́rùn sílẹ̀. Kò béèrè owó lọ́wọ́ yín. Tí bàbá bá ní ìdówó, a ready láti dáwó fún bàbá. Lágbára Ọlọ́run, Mohbad á rí justice. Lágbára Ọlọ́run, inú bàbá yẹn á dùn. Gbogbo àwọn tá a dẹ̀ ń support bàbá yẹn náà, inú wa á dùn lágbára Ọlọ́run. Ọmọ wa ò ní kú mọ́ wa lọ́wọ́. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ nínú ilé wa. Ẹ ṣáà jẹ́ ká ṣe máa ṣe rere. Wọ́n ní rere ló pé, ìkà ò pé. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi gbogbo. Thank you for allowing me. God bless you. Thank you.
Thank you, ma. Thank you, ma.
Give her one or two points so that she will run back to Karimo and Wunmi to tell them to come out. I am from the royal family. From that family, Oba Saheed Elegushi has done the DNA, and he knows that Liam is his son. He knows, but he doesn't know how to come out to come and say it because he knows that the death of Mohbad, it involves the birth of Liam. That is on one side. If Tolani is here and her cohorts, I want them to listen to me, or if they are screen recording me, I know they are screen recording and they are listening. Tolani and all of you on that platform, ẹ máa tó fowó járí wọgbó, gbogbo yín pátápátá. Torí nígbà tí òtítọ́ yẹn bá jáde, mo mọ̀ pé gbogbo yín máa sá lọ, ẹ ní dúró. Because owó òṣì, owó burúkú tí wọ́n ń san fún yín, òun ni kò jẹ́ kí ẹ ríran, kò jẹ́ kí ẹ rí ọ̀kan, kò jẹ́ kí ẹ mọ òótọ́ ọ̀rọ̀ tí ẹ máa sọ. How can you, as a human being, tẹ̀lé pé ọmọ ara yín ní ọmọ Yorùbá, tí ẹ tẹ́ ń wo bàbá Mohbad bó ṣe dúró yẹn, tí ẹ mọ ìyà tó jẹ ní orí ọmọ yẹn, kí ọmọ àbí ìpabẹ́ òṣì kan kó wá dé ní ọ̀sán gangan, kó lóun fẹ́ kó gbogbo nǹkan tí ọmọ yẹn ṣe lọ́dọ̀ àwọn òbí ẹ̀? Ṣé tó bá jẹ́ ẹ̀yin ni, ṣé inú yín máa dùn? Ṣé máa gbà á? And ìwọ Tọ́lání tó ń sọ̀rọ̀ yìí, ṣé bí UK ló ń gbé? Tí nǹkan kan, if anything happens to one of your children, kí ni nǹkan tó máa kọ́kọ́ ṣe tó bá débẹ̀? Ṣé will you pick up the phone and start recording? Tolani, you need to have the fear of God, and all of you on that Temis platform or whatever platform, iná máa jó gbogbo yín ni very soon, because Oba Elegushi will soon come out to come and claim that son. And if he claim that son, I want to see where all of you will be, because Wunmi is going to jail. She can't escape this. I am saying it. She can't escape this because she know what she did to Mohbad. And all the people that are behind her, they are withdrawing one by one because Mohbad is dealing with them already. They are dying one by one. So please, Tolani, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ ni, tó bá fẹ́ jèrè àwọn ọmọ ẹ̀, if you really, really want to reap the fruit of your labor over your children, you need to stop all this rubbish you're doing.
Because you're so stupid. You are in that box. You are not even looking up that they say arrest Wunmi now. Can't you read? Are you dumb? Well, I won't blame you because you don't know anything. You're only after the money Wunmi is giving you. Stupid people. I'm so sorry. Let me just get up. Let me get out of this platform.
See, justice for Mohbad. See, these people just don't care. They know the right thing to do. They won't allow this to happen to them if they were in Mr. Aloba's shoes. They know. They just don't care. They are just hell-bent on obstructing the justice of Mohbad.
God.
They even said, most of them said, even if the DNA is done and it is confirmed not to be Mohbad's son, Wunmi still has the right to push that baby forward as an adopted son.
No, Wunmi doesn't have any right because she's not even legally married to Mohbad.
These people are just, that is why, I got pained when Mr. Well, that is his way.
Please, I got something important from that.
Most of them are unwell. Most of them are unwell in the brain.
Mystique, Mystique, you're asking me where is my proof.
They are unwell.
Don't worry, I don't need to show you any proof because you're stupid up there. I don't need to show you any proof because you know what I'm talking about. Whoever that is behind that account, you know what I'm talking about.
Please.
So you guys need to open your brain and stop behaving stupid.
Okay. Guys, I got something important from that voice note she played.
God.
You know, Baba said, ní oṣù keje, that is the seventh month, she, ìyàwó sọ fún mi, that is the wife told me that she's looking for pregnancy. And ní oṣù kẹjọ, which is the eighth month, that is August.
Yes.
Yes. So now, if the child is born in April, please, how many months is that? Because as I calculated, that means, so if, does that mean,
God bless you. God bless you.
does that mean the child is premature? And if the child is premature, how will they do a premature in Ile Alagbo's place?
God bless you. Wo ó máa dáa fún ẹ, á ti dáa fún ẹ jù. That was why I was saying people should not shout.
I mean, so I got that from that voice, that particular thing she played.
Ah,
Mr. P, Mr. P, I quite understand.
Saying that people told me.
I quite understand. Like, okay, now you want to, you are not only engaging her, but you are trying to pass out some of your key messages to her.
ah, hey,
But this girl, we know her here.
hey. Do you know that she, guys, wait, wait, I know, but did you know that she made some confessions?
She's she's unwell.
People were taking notes, just so you know. Because Tolani is indirectly Wunmi.
I'm so sorry, Mr. Pete. It's because she's dumb. She doesn't know that you're trying to get some fat from her, and she'll sit there replying you.
Exactly. And that was, exactly. That was what I was saying.
You are dumb.
I'm telling you, you guys will be, don't argue.
God.
She said so many things, which you people took a lot of notes. One of the things she said,
That's why I want her to play that record again. That was why we were typing it at the comment section. That was why I was angry with Kamson.
exactly. And some people were shouting.
Do you know that Baba was trying to say something? Even in that record she played, Baba was trying to say, ìgbà tí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ló ṣẹ̀ yé èmi gan.
Exactly, exactly.
Baba was trying to say it was when people start talking about that pregnancy, that was when even he himself starts to understand that, like, seriously, what is happening. But she refused to play it. And sir, let me tell you, most of those plays that
No, she played it. No, no, no. She played it to a point that Baba said, listen,
she forwarded it, she forwarded it.
but Mr. Aloba said, listen, that point, you cannot erase it. People screenshot it. Mr. Aloba said, ṣé ìjọba sọ pé kí èmi bàbá ẹ̀ kí n má béèrè DNA ni? And that was when she went on, I want you to listen to this. She went on a persuasive, discouraging tone and try to talk the man out of it.
The man,
And that is the point I want to get to with her before you people scatter it and I have to drop.
yes.
The point I want to get to is this. We were talking about DNA. See, the key to this whole thing is the DNA. And they all know. But unfortunately, she has said it that, can I do DNA of my child? And I said yes. She said she will not want to do it. And I was about asking her that, oh,
I want to give her 1 or 2 points so that she will run back to Karimo and Wunmi to tell them to come out. I am from the royal family, from that family. Oba Saheed Elegushi give her 1 or 2 points so that she will run back to Karimo and Wunmi to tell them to come out.
I am from the royal family. From that family, Oba Saheed Elegushi has done the DNA. And he knows that Liam is his son. He knows, but he doesn't know how to come out to come and say it, because he knows that the death of Mohbad, it involves the birth of Liam. That is on one side. If Tolani is here and her cohort, I want them to listen to me, or if they are screen recording me, I know they are screen recording and they are listening. Tolani and all of you on that platform, ẹ máa tó fowó járí wọgbó gbogbo yín pátápátá. Torí nígbà tí òtítọ́ yẹn bá jáde, mo mọ̀ pé gbogbo yín máa sá lọ, ẹ ní dúró. Because owó òṣì, owó burúkú tí wọ́n ń san fún yín, òun ni kò jẹ́ kí ẹ ríran, kò jẹ́ kí ẹ rí ọ̀kan, kò jẹ́ kí ẹ mọ òótọ́ ọ̀rọ̀ tí ẹ máa sọ. How can you as a human being tẹ̀lé pé ọmọ ara yín ní ọmọ Yorùbá, tí ẹ tẹ́ ń wo bàbá Mohbad bó ṣe dúró yẹn, tí ẹ mọ ìyà tó jẹ ní orí ọmọ yẹn, kí ọmọ àbí ìpabẹ́ òṣì kan kó wá dé ní ọ̀sán gangan, kó lóun fẹ́ kó gbogbo nǹkan tí ọmọ yẹn ṣe lọ́dọ̀ àwọn òbí ẹ̀? Ṣé tó bá jẹ́ ẹ̀yin ni, ṣé inú yín máa dùn? Ṣé máa gbà á? And ìwọ Tọ́lání tó ń sọ̀rọ̀ yìí, ṣé bí UK ló ń gbé? Tí nǹkan kan, if anything happens to one of your children, kí ni nǹkan tó máa kọ́kọ́ ṣe tó bá débẹ̀? Ṣé will you pick up the phone and start recording? Tolani, you need to have the fear of God, and all of you on that Temis platform or whatever platform, iná máa jó gbogbo yín ni very soon, because Oba Elegushi will soon come out to come and claim that son. And if he claim that son, I want to see where all of you will be, because Wunmi is going to jail. She can't escape this. I am saying it. She can't escape this because she know what she did to Mohbad. And all the people that are behind her, they are withdrawing one by one because Mohbad is dealing with them already. They are dying one by one. So please, Tolani, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ ni, tó bá fẹ́ jèrè àwọn ọmọ ẹ̀, if you really, really want to reap the fruit of your labor over your children, you need to stop all this rubbish you're doing. Because you're so stupid. You are in that box. You are not even looking up that they say arrest Wunmi now. Can't you read? Are you dumb? Well, I won't blame you because you don't know anything. You're only after the money Wunmi is giving you. Stupid people. I'm so sorry. Let me just get up. Let me get out of this platform.
See, justice for Mohbad. See, these people just don't care. They know the right thing to do. They won't allow this to happen to them if they were in Mr. Aloba's shoes. They know. They just don't care. They are just hell-bent on obstructing the justice of Mohbad.
God.
They even said, most of them said, even if the DNA is done and it is confirmed not to be Mohbad's son, Wunmi still has the right to push that baby forward as an adopted son.
No, Wunmi doesn't have any right because she's legally married to Mohbad.
These people are just, that is why, I got pained when Mr. Well, that is his way,
Please, I got something important from that.
Most of them are unwell. Most of them are unwell in the brain.
Mystique, Mystique, you're asking me where is my proof.
They are unwell.
Don't worry, I don't need to show you any proof because you're stupid up there. I don't need to show you any proof because you know what I'm talking about. Whoever that is behind that account, you know what I'm talking about.
Please.
So you guys need to open your brain and stop behaving stupid.
Okay. Guys, I got something important from that voice note she played. Baba said, ní oṣù keje, that is the seventh month, she, ìyàwó sọ fún mi, that is the wife told me that she's looking for pregnancy. And ní oṣù kẹjọ, which is the eighth month, that is August.
Yes.
Yes. So now, if the child is born in April, please, how many months is that? Because as I calculated, that means, so if, does that mean,
God bless you. God bless you.
does that mean the child is premature? And if the child is premature, how will they do a premature in Ile Alagbo's place?
God bless you. Wo ó máa dáa fún ẹ, á ti dáa fún ẹ jù. That was why I was saying people should not shout.
I mean, so I got that from that voice, that particular thing she played.
Ah,
Mr. P, Mr. P, I quite understand.
Praying that people told me.
I quite understand. Like, okay, now you want to, you are not only engaging her, but you are trying to pass out some of your key messages to her.
hey,
But this girl, we know her here.
Do you know that she did, guys?
She's she's unwell.
Wait, wait, I know, but did you know that she made some confessions? People were taking notes, just so you know. She because Tolani is indirectly Wunmi.
I'm so sorry, Mr. Pete. It's because she's dumb. She doesn't know that you're trying to get some fat from her, and she'll sit there replying you.
Exactly. And that was exactly. That was what I was saying.
They are dumb.
I'm telling you, you guys will be, don't argue.
God.
She said so many things, which you people took a lot of notes. One of the things she said,
That's why I want her to play that record again. That was why we were typing it at the comment section. That was why I was angry with Kamson.
exactly, and people were, and some people were shouting,
Do you know that Baba was trying to say something?
Abeg.
Even in that record she played, Baba was trying to say, ìgbà tí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ló ṣẹ̀ yé èmi gan.
exactly, exactly.
Baba was trying to say it was when people start talking about that pregnancy, that was when even he himself starts to understand that, like, seriously, what is happening. But she refused to play it. And sir, let me tell you, most of those plays that
No, she played it. No, no, no. She played it to a point that Baba said, listen,
she forwarded it, she forwarded it.
but Mr. Loba said, listen, that point you cannot erase it. People screenshot it. Mr. Loba said, ṣé ìjọba sọ pé kí èmi bàbá ẹ̀ kí n má béèrè DNA ni? And that was when she went on, I want you to listen to this. She went on a persuasive, discouraging tone and try to talk the man out of it.
The man.
And that is the point I want to get to with her before you people scatter it and I have to drop.
Yes.
The point I want to get to is this. We were talking about DNA. See, the key to this whole thing is the DNA. And they all know. But unfortunately, she has said it that can I do DNA of my child? And I said yes. She said she will not want to do it. And I was about asking her that, oh,
I want to